Kábíyèsí ọjẹ́ o.
Olókun jẹ́ o.
Kábíyèsí ọjẹ́ o.
Olókun jẹ́ o.
Adàfọ́ ọmọ wẹ́wẹ́ lu yìí o.
Àṣẹ o.
Adàfọ́ àgbàlagbà lu yìí o.
Àṣẹ o.
Ọ̀jẹ̀lú àgbò yìí mẹ́ta da fún wọn báyìí.
Àṣẹ wà.
Màwú ọba aládéga da fún ẹ báyìí.
Àṣẹ wà.
Ọ̀jẹ̀ Lagos State ò ní bàjẹ́ o.
Àṣẹ o.
Ọmọ tó bá nà máa bọ̀ jẹ́jẹ́ báyìí, ọmọ náà bá lọ́ máa fi tán jẹ náà ṣe.
Àṣẹ o. Tẹ́lá.
Tẹ́lá.
Ọmọ sílífà.
Ọmọ sílífà.
Ó ṣaṣọ lórí
Ó ṣaṣọ lórí eégún. Láti ẹni ìlọ tó ti ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ èèyàn.
Orí jẹ mọ́. Àṣẹ wẹ́.
Tó bá rí wá gbàyà pé ń bẹ́ pààyàn.
Àṣẹ.
Ṣe jájà tí ló máa bá kẹ́yìn lé.
Àṣẹ.
Ohun táyé ṣorí tóun ṣe lé ní báyìí, ojú ọ̀tún ẹ̀ máa fọ́ ni.
Àṣẹ.
Léde jájà tí báyìí ló máa bá kóun lé ayé.
Àṣẹ.
Láti ẹni ìlọ òní daṣọ, àwọn tó ilé ayé òní daṣọ àlàáfíà rà bù.
Àṣẹ.
Wọ́n àwọn jájà tí báyìí ló máa bá kó láyé.
Àṣẹ wà.
Omi ara ẹ̀, iṣan ara ẹ̀, àwọn tó ń lé ayé máa fi dé báyìí.
Àṣẹ wà.
Ayé bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ wà.
Gbogbo ohun tá a sọ lénìí ó máa rí bẹ́ẹ̀.
Ó dègùn, ó dàṣẹ.
Àti gbogbo àwọn tó fọ́bọ̀ jẹ̀jẹ̀.
Ọlọ́run ló máa bá ayé wọn jẹ́.
Owó tí àwọn sọ́jẹ̀.
Tọ́ ní ọ̀run fẹ́ kóhùn yẹn kó fún nà.
Náà fẹ́ bẹ̀ jẹ̀jẹ̀.
Ọlọ́run á bá ayé wọn jẹ́, eégún ayé gùn Ọ̀ní jẹ́ èèyàn.
Eégún ọ̀run wá gún wọn pa. Wọ́n fẹ́ gúnlé.
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atúrọ̀kẹ́ gẹ̀fà nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam, ike Allahu azza wa jal. Atúrọ̀ ilé jẹta rẹ̀ kuma bá annabuwa Muhammad, kuma bá wọn rálẹ̀ rẹ̀, kó sì bá wọn sahaba rẹ̀. Ẹ̀yọ́ ma yawa nínú Islam lórí sunna nabuwa Muhammad sallallahu alaihi wasallam, akira wa ikú assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bá ti wọ́n sọ fúnra wa, ìpinnu dára tẹ́lẹ̀ ṣe fún wa, barakallahu fikum, òun nípa àwọn ọ̀rọ̀ lóbi èyí tá ń sọ láti fi ṣàlàyé sàlọ́bà ẹ̀dá yìí, ẹ̀mọ́ ṣàmì bá wa tán ká kí àǹfààní rẹ̀ kó lè kálí kó sì lè ka òkú. Gbogbo ara wo rédèrèdè àti jákujàku kan tí àwọn ẹlẹ́bọ aláṣìṣe oyè so àwọn oníṣekúṣe, so gbogbo làwọ fọ́nrán tí wọ́n ti ń fi ìwo oyè tí wọ́n ti fi ń ṣépè fún ọmọ ọlọ́mọ kan oyè báyìí, so tí wọ́n ti fi ń bu èpè lu ọmọ ọlọ́mọ. So ìdí tí ó fi wá ká sọ̀rọ̀ lórí kílípù yìí àti àwọn kílípù míì tó bá jọ oyè báyìí, so ìdí méjì ni. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni pé ọmọ tí àwọn aláṣìṣe, so tí àwọn oníṣekúṣe tí wọ́n jáde tí wọ́n gbé àfọ̀ṣẹ, so àti àwọn oníranran nǹkan ìwo nǹkan nǹkan bẹ́ẹ̀, èpè tí wọ́n ń gbé jáde tí wọ́n ń ṣe ìpè fún ọmọ ọlọ́mọ yìí tí ń ṣe ọmọ pẹ́lá yẹn, kí Allah bẹ́ẹ̀ dá mọ́ṣá fún òun náà mọ̀nà. So òun náà láwọn nǹkan tí ó yá sí pé àwọn nǹkan tí ó yá sí pé ó yẹ kó yọwọ́ kó ń bẹ̀. So óyé, so àmọ́ eléyìí, àwọn eléyìí wọ́n worst jù lọ gidigidi gan. So ìtọ́mọ náà ṣe ni pé ọmọ náà ṣe ìṣe tó já sí wípé ó fi ṣe kíni, ó fi yọ ẹ̀kú eégún kúrò lára ẹni tí ó sọ wípé kó ṣe kíni, kó ṣe ṣe eégún níbi nǹkan kan tọ́mọ yẹn ṣe. So gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá kan ṣe narrate fún mi, ó yé báyìí. So ìwà act eégún yẹn pẹ̀lú pọ́mọ yẹn wá yọ ẹ̀kú eégún, ó sì sọ kó lójú ẹni tó sọ pé kó act bí eégún, òun ló fà á tí àwọn ẹranko játijàti, so àwọn ẹlẹ́dẹ̀ àṣìṣe yìí àti àwọn ajá àṣìṣe yìí, òun ló fà á tí wọ́n fi jáde, tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń gbé ìpè jáde fún. Ibi tí mo wá ń lọ rèé tí mo fi bírèkì kíní yìí kalẹ̀ díẹ̀. Ẹ̀yin aláṣìṣe, so tó bá já sí wípé eégún bá nítumọ̀, tó bá já sí wípé eégún bá níláárí, tó bá já sí wípé eégún tójú ara ó tójú ó tó ìjà ara rẹ̀ gbé, kí ló dé tẹ́ ẹ̀ fi eégún lẹ̀ pẹ̀lú pẹ́là kí wọ́n jọ máa fà á? Èwo ń tèpè ọlọ́pàá, èwo ń tèpè? Tó túmọ̀ sí wípé eégún yìí kò lágbára kankan, eégún yìí kò jámọ́ kankan, eégún yìí ó lálàsí, eégún yìí nǹkan ìranu ni, eégún yìí játijàti nǹkan ni. Kẹ́yì kódà àwọn àtàn orí àtàn, àwọn ilẹ̀, àwọn ìdọ̀tí orí àtàn ó fẹ́ ṣàǹfààní ju eégún yìí lọ. Èwo làbùrọ̀ máa ran eégún lọ́wọ́ gbégbè jáde? Ẹ́ èwo làbùrọ̀ máa gbégbè jáde láti ṣe kíni, láti ṣépè fún ọmọ ọlọ́mọ? Ẹlẹ́ẹ̀kejì níbi alákọ̀ọ́kọ́ yìí, òun ni pé so ṣe bí ẹranko ọwọ́ ara yín, ẹlẹ́dẹ̀ ọwọ́ ara yín tó já sí wípé Ìkànnù yín ni ọmọ Ta ni Ọlọ́run yẹn, ìkànnù yín ló dú fi ṣe ọdún àṣìṣe ń jò ní. So torí ẹlẹ́dẹ̀ ní, so ìkànnù yín ló sì mú tó fi ṣe ọdún àṣìṣe ń jò ní. Oye, mò ń bọ̀ wá sórí fídíò rẹ̀. So ṣèbí ẹlẹ́dẹ̀ ọwọ́ ara yín. So tí ẹnìkan bá fi ẹ̀sìn àwọn mùsùlùmí ṣeré, tẹ́nìkan bá fi ẹ̀sìn wa ṣeré, tó fi Islam ṣeré, tá a wá fẹ́ gbégbèsè lórí rẹ̀, ṣèbí inú yín máa ń bàjẹ́ ni. So ṣèbí inú yín èé dùn sí ni. Kí ló wá dé tó fi wá já sí wípé ó wá dùn yín, ó wá ka yín lára, tẹ́ fi wá ń bu èpè tó tóbi tó tóbi lu ọmọ lọ́mọ, bó tẹ̀ já sí wípé eléyìí náà ní mẹ́sẹ̀jì fún? So tó bá dúró déédéé, tó sì nígbàgbọ́ náà lọ́bẹ̀ ẹ̀dà bó ti yẹ, játijàti òṣì tẹ́ ń bá káàkiri yìí ò lè sìn kankan fún, àfi tọ́lọ́run bá fẹ́ kó ṣẹlẹ̀ sí lókù, àfi tí ọba tó dá bá fẹ́ kó ṣe é nìkan ni ó ṣe. Bẹ́ẹ̀ ṣépè fún látò ní dọ̀la, tí ìgbàgbọ́ rẹ̀ bá nítumọ̀ o ní ọmọ pẹ́lá yun, ẹ bá sunkún ìpè látò ní dọ̀la, kankan ò ní ṣe. Tẹ́ ẹ bá tó bẹ̀ tán bá bí yín dáa, ẹ gbégun yín jáde ká bọ́ sọ lójú rẹ̀, kẹ́ wá lọ máa ṣépè fún wa kárí. Ẹ gbégun yín jáde fáwa mùsùlùmí ká lù, ká bọ́ sọ, á lù báyìí, tá yà sọ ara rẹ̀ ra, á yà sọ ara rẹ̀, á yà báyìí gidigidi gan, á yọ ẹ̀kú lára rẹ̀ gidigidi gan. Ẹ fi wálẹ̀ pẹ̀lú eégún yín, ẹ má wulẹ̀ jà fún. Á yà aṣọ ara rẹ̀, tá bá ti yà aṣọ ara rẹ̀, ẹ̀yẹn wá lọ gbé ìpè jáde, kẹ́ wá ṣépè fún wa kẹrí tí ó bá mú wa. So àmọ́ ẹ fẹ́ tan ọmọ yẹn, ẹ fẹ́ kọ́ ọmọ yẹn láyà jẹ, kó lè bá àmọ́ bẹ̀rù. Nǹkan kan ò ní ṣe tó bá nígbàgbọ́. Oye, so àsẹ́yìn náà lè jà fún àwọn òsáyín tẹ̀ ń sìn. So ẹ wá mọ́ sọ pé káwọn mùsùlùmí kọ́ mọ́ jà fẹ́sìn wọn. Lálàsí èèyàn ní ẹ̀ṣẹ̀ èèyàn dáadáa, èèyàn jákujàku ní ẹlẹ́dẹ̀ tẹ́ jẹ́yùn títa ni Ọlọ́run fi ṣe kíni tó fi dúkan nù yín fún ọdún àṣìṣe ń jò ní òun gangan lẹ jẹ́. Náà barakallahu fikum. Ìmọ̀ nínú ẹ̀sìn wa, kí Allah bẹ̀rẹ̀ kó máa ṣe san kálukú wa lẹ́san lórí fundraising tá ń béèrè fún pé a fẹ́ fira lẹ̀ fún ilé kéwà àti mọ́sálásí, táyì sọ pé ilẹ̀ náà lọ fún 14 million naira. Alhamdulillah, lọ́wọ́lọ́wọ́ báyìí, Allah bẹ̀rẹ̀ ní ká ti realize 6,533,000 naira, tó ń túmọ̀ sí pé tó kún wájú wa nísìn 7,467,000 naira. So arọ yìí tá Allah bẹ̀rẹ̀ bá ṣe gbàláyè fún nínú arzikí, kẹ́ mọ́ ṣàbàbà dá sí, kí Allah bẹ̀rẹ̀ mọ́ ṣàsan òǹkálùkù wa ní ẹ̀san olóore, kó sì kọ́ sínú àwọn iṣẹ́ dáadáa wa. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan méjì tí mo fẹ́ sọ, òun wá ní pé ẹ máa ń sọ pé àwọn mùsùlùmí, ẹ máa ń sọ pé ẹ̀sìn payanpayan ni wọ́n ń ṣe, pé ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀ ni wọ́n ń ṣe. Ìtẹ́ ń ṣe fún ọmọ pẹ́lá yìí, kí ni ká pè àpasáyé lẹ́fẹ́ pọmọ ọlọ́mọ sáyé, bó tẹ̀já sí pé sàkámàjẹ náà ni. Òmò sì ń sọ, tẹ́ bá tó bẹ̀ tán bá bí yín dáa, ẹ mú kan nínú àwọn eégún yín jáde, kí àwọn mùsùlùmí dáwọ́jọ, kí wọ́n faṣọ ya mọ́ lórí, kí wọ́n yaṣọ rẹ̀ ń yakúya, kí wọ́n báyé rẹ̀ jẹ́, kẹ́ wá lọ gbé pè yín jáde, kẹ́ máa ṣe fún wọn, bóyá yóò mú wọn. So ní ìsìn, àwọn mùsùlùmí, ẹ̀ ń pè wọ́n ní pàyànpàyàn, ẹ̀ ń pè wọ́n ní apàyàn, kò sókọ tẹ́ fẹ́ pè wọ́n tán. Èyí tẹ́yìn wá ń ṣe yín nǹkan apàyàn náà lẹ́yìn náà nù. So bandit ayé, apàyàn sáyé ní, alápàsáyé ní. So àṣírí yín ti ń tú, àṣírí ó sì máa tú ni. Àṣìṣe kò lè ever mú ìdàgbàsókè wá láwùjọ. Ẹ dákun, tí Ìsìláàmù, tí àwọn aláṣìṣe bá accuse Ìsìláàmù pé kí ni Ìsìláàmù contribute sí àwùjọ, ẹ dákun, ṣé in táwọn aláṣìṣe ń gbé káàkiri yìí ni ó wá contribute in tó dá sáwùjọ? Ṣé in tá fẹ́ fi contribute tó ní ìtumọ̀ sáwùjọ rèé? Ó ti tán fún yín. Ah, ẹni títí ẹ bá fi lè bàjẹ́ ju tiyín lọ, ó yẹ kó ń tọ̀hún lọ máa sunkún mu ni. Ó yẹ báyìí, Allah bẹ́ẹ̀ dá yóò fi yín mọ̀nà. So ìwọ pẹ́lá náà lọ dúró déédéé. A gbọ́ pé nípìnlẹ̀ mùsùlùmí ni ọ́, a gbọ́ pé nípìnlẹ̀ wọ́n bí ọ sílé mùsùlùmí, a gbọ́ pé nípìnlẹ̀ ó kọ mùsùlùmí ni wọ́n sọ. Má jẹ́ káyé gbé ọ lọ débi pé o wá ní ṣe kíni, o wá ní rí ti ẹ̀sìn Ọlọ́run ọba rò. So àwọn fídíò kan bẹ tí wọ́n ṣe pẹ̀lú mi tí wọ́n ń sọ pé òun pánìkì, òun ṣe kíní kan. Ká nígbàgbọ́ bá wà láàrẹ bó ti yẹ ni, èpè táwọn eléyìí ṣe, wọ́n kàn ń fẹnu ara wọn jìyà ni, wọ́n kàn fi ara wọn jìyà ni, wọ́n kàn mọ́. So kálẹ́ni tó bá nígbàgbọ́ ni ò ní the apology kankan. Bí wọ́n ṣépè fún Rùmí látò ní dọ̀là, wọ́n kàn ń sunkún ni. So èmi ò kàn máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ torí èmi nígbà pé ntọ́lọ́run ọba bá ní ó ṣe mí ní ó ṣe mí. Oye, so fún délé, Allah bẹ̀rẹ̀ dà ó fi gbogbo yín mọ̀nà lápapọ̀.